Ìgbàgbọ́ ni gbígba Ọlọ́run gbọ́ láì béèrè ìbéèrè. Ẹni bá dẹ̀ gbàgbọ́ yóò gbọ́ràn. Enoch ní Hébérù orí 11 ẹsẹ̀ 6, a kọ pé ó bá Ọlọ́run rìn, ó sì wo Olúwa. Ìwé mọ́ wa pé láìsí gbàgbọ́ a ò lè wú pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùsẹ̀san fáwọn tó bá farabalẹ̀ wá. Ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ ọpọlọ, ẹ ní farabalẹ̀ wá Olúwa. Ìyàtọ̀ tó ń bẹ láàrin onígbàgbọ́ ọpọlọ àti onígbàgbọ́ ọkàn nìyẹn. Kí ló dé tí àwọn èèyàn láwọn gba Jésù tí wọ́n lọ lé aláwo? Ìgbàgbọ́ ni wọn ò ní, torí wọn ò lè farabalẹ̀ wá Olúwa. Kí ló dé tí wọ́n lọ lé adáhunṣe, tán lọ lé aláàfáà, tán lọ lé wòlíì? Nítorí pé wọn ò lè farabalẹ̀ wá Olúwa.